Rado, the baddest man on earth. Rado, sinimá yìí le jù, ó lè kú.
Ṣé o rò pé mi gan lè fi ọwọ́?
Bó ṣe ń gbé wọn rìn ló ń gbé wọn sáré. Ṣàmúgà gbọ́múgbọ́mú pàkúté oró.
Rado, mi ò kí ń mu ọtí, mi ò kí ń fa nǹkan tó ń fa yẹn.
Rado ni ó ti wà lórí YouTube.
Nǹkan tó bá fẹ́ gangan ni kò sọ, what do you want?
Yorùbá Wood, ẹ wò kẹ́gbà ó.
Shut your mouth.
Rado, ikú bá bá ohun ẹ̀mú gàràràrà. Iná tó jó wọn lábẹ́ aṣọ àbàtì alápàgbẹ́kù tíyetíye.
Kí ló dé? Orí tí ò dùn ẹ́ nà.
Rado, òun gangan ní gbàgà. Pàkúté tó mú wọn lẹ́sẹ̀ tó kà tí yọ.
I don't joke for anybody.
Rado, the baddest man on earth.
Mi ò fọwọ́ mi bá anybody ṣeré o.
The most wanted criminal.
Also known as Rado.
Sinimá titun Rado. Another blockbuster written and produced by Ọláyínká Abíóyè Sẹ́ńpẹ́. The producer for Ọbadẹ́yanjú.
Ṣẹlẹ̀ kí ló ń bá ẹ jà?
Ọ̀rọ̀ yẹn pọ̀, ẹ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀
Sinimá tẹ́ra tẹ́ wò tẹ́ ló lélẹ̀. Tuntun tó gbé jáde lélẹ̀ yìí o.
Ní pé wọ́n ní mánà. Tó bá ti tún ayé ẹ̀ wá, má ever rán mi nírú iṣẹ́ tó rán mi mọ́.
Rado ni. Fatayi Sẹ́ka Dynamic ló direct yẹ. Starring Muyiwa Adémọ́lá Authentic. Ọláyínká Abíóyè Sẹ́ńpẹ́. Kọ́lá Ajéyẹmí. Bíọ́lá Adébáyọ̀. Débi Ṣókọ́yà. Bíọ́lá Adékúnlé. Wálé Adélékè. Chris Uba. Adébọ̀wálé Òkèwùmí. Razak Shitu. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Rado. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Yorùbá Wood TV kẹ́rìnrán wò. Rado ni o. Àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.
Bọ̀dá níbi ìwé kan lẹ̀ ló fowó mi.
Yeah, I'm done. Ìwọ ló máa jẹ́ ká pẹ́ báyìí.
A lè pẹ́, ọ̀nà òun fi jẹ́ ká pẹ́.
Ah, okay.
Mo lè jẹ́ ká wá pẹ́ intentionally o. Àwọn ọ̀pọ̀ tí mo lè ṣe tó lè jẹ́ ká pẹ́ o. Mo fẹ́ ká pẹ́, a lè pẹ́ o.
Ṣé àdán?
Mo ń dáhùn náà. But ẹ wà. Kí ló ń ṣẹlẹ̀, baby?
Stop. Ah.
Stop what now?
Oṣù mọ̀pá ti pẹ́ ni.
Àti pẹ́ wá ní kíni? Àti pẹ́, baby.
Àti pẹ́.
Àpẹ́ ń bí kankan. What is wrong with you now?
Àti pẹ́.
Mo láàpẹ́. Ẹ́ àpẹ́, babe. Ó yá.
Ṣé o mọ̀ pé tá a bá miss appointment tí doctor fún wa yìí, ká tó get me máa pẹ́. Please.
Ṣá máa rí ibi tì mí sí.
Then we come back now.
I promise.
Mm-hmm.
Àwọn onídàá bá dé o.
Mm-hmm.
Àti inú mọ́tò ni mo ti máa gbogbo ẹ lẹ́ o.
No wahala.
Mo dẹ̀ láì kọ́ shirt tó pick fún mi o.
It's nice.
Really?
Má gbàgbé wedding band ẹ o.
Of course.
Okay.
What's the
We are shaking now. We are late.
Má kàn mí lójú o. Ó ti bá mi sọ̀rọ̀ pé tá a bá dé, mo sì gbọ́ pé tá a bá dé, máa padà mi pé bóyá kí
Okay, what is?
mo lè change mind mi o. You know what, baby?
What?
Yeah, fix me up. Come on. Fix me up, baby.
You're looking sweet.
Anything for you, baby. You look beautiful too.
Mm-hmm. Thank you.
Ah, ọ̀gá o. Ó yẹ kí n lọ tó ń wo orí sọ ni o. Ó yẹ kí n lọ tún sọ lẹ́ẹ̀kejì ni o.
Grandma máa kúkú gbà lọ́wọ́ ẹ̀.
Àwọn ṣe nígbà. Ẹ̀yin ẹlẹ́yin. Kò easy now. Fix this.
Nínú hospital.
Kò má tàjàre, ṣé mo bí àyìn ló máa yẹ kó yá ni?
Kó tó ṣe ṣẹ̀ṣẹ̀ ta fi late for appointment.
Má bínú, aṣáàdẹ̀ ti débí. Ah. Mi ní fiẹ́lẹ̀ o. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Ọ̀pẹ̀lẹ́ máa, ẹ má bínú mà. Láìpẹ́ láì jìnnà bọ́nà ṣe máa rí ni. Ìmú àwa fẹ́, máa fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pa. Kí ló ṣe? Mọ́ lọ́nà. Mo fẹ́ lọ gba lecture. Ní kọ́ pẹ́ dáadáa o, má pẹ́, wọ́n máa tó pè wá o. Àwa ni next in line o. Ah, Ọlọ́run dé mi náà lóhùn ayọ̀. Wọ́n tó ti dá mi náà. Mọ wo bó ṣe ń ṣe wọ́n.
Madam. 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 Madam! No, no, madam. This must not happen. No, this is not happening. Madam. Ah, God. Ah, madam. Ah, help. Ah. No, no. This must not happen.
What?
Please just check this woman. Ẹ má jẹ́ kókó ẹjọ́.
How did it happen?
I don't know.
Security! What are you doing here?
Please just check her. Please, she must not die. Madam, please wake up.
Security!
Sir, àlá àbí ìran tẹ̀lé kí n gbé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. My wife is such a gentle soul. Eṣinṣin bó ṣe kéré mọ́ yẹn, ìyàwó mi ò lè hàn tẹ̀ ká má wàá sọ odidi èèyàn.
Yóò ṣe lẹ́yìn láti sọ gbogbo tó ń sọ yìí. Bí àlùmọ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ gan-an ò tí escape ẹ̀.
How?
How? Kí ló ní mi ò tí fi ẹ̀sùn accomplice kan ẹ̀? Àbí?
Ṣe ni sá. A dédé lọ sí hospital níjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀ sá. Ẹ lè lọ wo register wọn àbí kẹ́ pé dókítà fúnra rẹ̀. Àwọn ló fún wa lápọ̀ìntmẹ́ǹt pé ká wá lọ́jọ́ yẹn.
Yes. Òtítọ́ ni wípé wọ́n ní appointment pẹ̀lú mi. But they came late. So èmi ò lè sọ ju yẹn lọ.
Thank you. You see, mo máa ń try láti assist àwọn suspect mi, but ìyẹn tí suspect fún ara ẹ̀ bá ready láti jẹ́wọ́. So mo máa implore ẹ kí o cooperate because mo mọ̀ pé kí ẹ fi lè carry operation yìí lè fi fix appointment pẹ̀lú doctor. Àbí?
No, sir.
So why did you kill her?
I did not kill her. Tèmi bá mi. Sir, àkóbá lásán lásán lélẹ́yìí. Ah.
I was just trying to save the woman.
Excuse me? Save the woman who? Ṣẹ́ni tẹ́ pa?
Ah, no, sir. Màá explain everything for you.
Okay.
Sherry, this is beyond me. Mo ní ẹ̀bùn kan ní, sir.
Ẹ̀bùn.
Lóòótọ́ ni, ó ní ẹ̀bùn kó máa ríran nípasẹ̀ àlá. And ìgbà míì, ó máa ń rí vision, like seeing things without sleeping.
Do you have any proof or evidence? So, ohun tó ń ṣàlàyé sọ fún mi ni wípé there's a room somewhere.
Yes, sir.
The thing is, bill were very, very difficult at this time. But hey, trust me, I'm working on it. Mm? Mm-mm. I am.
Okay.
Don't worry. Don't worry. Well, wọ́n ti make any sense nínú dark room tán lọ check yẹn.
Kí ni wọ́n tún fẹ́ náà? Kí ló fẹ́?
Evidence yẹn ò wá strong enough. In fact, wọ́n sọ pé ibẹ̀ ló ti máa ń kọ́kọ́ plan kó tó di pé ó attack. So it's quite somehow.
You see, at this point, lawyer, I need you to do all you can.
Trust me, I'm not relenting.
Yes, I'm counting on you. Apparently, you're all I have, Joe.
Trust me and let's trust God.
Yes.
I promise.
I'm counting on you.
Don't worry.
Thank you.
No problem.
So you just have to take things very easy.
I just want to, I can't just wait to get done with this.
Dark room or whatever is not an evidence to me. It's not an evidence. Exhibit ni. Yes. Yes. Today is Thursday, right?
Yes, sir.
If by Monday, if there is no concrete evidence láti prove wọn innocent, then charge them to court.
All right, copy, sir.
I think I would like to see her.
Okay, sir.
Bring her to me.
All right, sir.
Bring her to me. Relax.
Orí ló ní ṣe, àyànmọ́ ò ṣe pè lẹ́jọ́, nǹkan mi ni, àyànmọ́ mi ni.
Bí wọ́n ṣe fine tó yìí, kí ló bá débi kó lọ pààyàn?
Sir, èmi kọ́ ni mo pa woman yẹn. Àkóbá ló jẹ́. I know nothing about it.
Ìwọ wí. Ṣé o mọ̀ pọ́lá ní Friday? If by tomorrow tí kò bá sí concrete evidence to prove innocence ẹ, your lawyer may have to go and do the talking for you.
Ah, sir, meaning pé ẹ máa charge mi lọ sí court.
Thank God you are learned. I do not have to spell that.
Sir.
Tí fẹ́ jẹ́wọ́ àbí?
Ẹ ní ọmọkùnrin kékeré kan, sir. Ṣé rí, ẹ jọ̀ọ́ sir, ẹ má jẹ́ kó lọ sí school ní ọ̀la. Even àtọ̀ tó bá wá di dandan pé ó gbọ́dọ̀ lọ, ẹ make sure pé ẹ gbé ní 12 p.m. Ẹ má lọ gbé ní the usual 2:30 tẹ má lọ ń gbé, sir. Ẹ jọ̀ọ́.
I like your style. O fẹ́ jẹ́wọ́ àbí? Instead, you choose láti play pranks. Return her to the cell.
All right, sir.
And make sure the cell is under lock and key. As in lock and key.
Okay, sir.
Oh, sir, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lọ lọ́la.
Move.
Kádàrá tí mo gbé wáyé, ẹlẹ́dàá ló máa kọ́. I live for who I am. I am what I'm meant to be. Yeah. Ṣe rere ó ṣe rere, rere ló tọ́.
Ẹlẹ́dàá.
Ẹ ṣé. Ṣé máa lọ ṣáwà, kẹ́ jẹun, kẹ́ lè rest papọ̀ lẹ́ẹ̀kan náà?
In fact, stress tó wà lórí mi gan pọ̀ ju gbogbo yẹn lọ. Ah.
Ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ níbi tẹ́ lọ lénìí?
Well, okay, everything lọ bó ṣe yẹ kó lọ. I'm just bothered about case kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni tẹ̀yìn ọlọ́pàá rẹ̀, ẹ̀yìn ọlọ́pàá àti case ṣá.
Ah, ní nǹkan mi, case náà là ń jẹ́. Kò jẹ́ pé nǹkan tó jẹ́ kí eléyìí máa bother mi ni pé it's a murder case and aboyún dẹ̀ ni victim yẹn.
Ah, oh my God.
Ó ṣe bákan. The worst case ni pé obìnrin lọ̀tá obìnrin tó máa ń sọ. Obìnrin tún ni suspect yẹn náà.
Jésù, abiyamọ dẹ̀ lòun náà.
Sọ̀rọ̀ abiyamọ, you see, tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, àwọn people yìí ò kí ń ro pé àwọn bímọ àbí wọn ò bímọ. Tó fọ́ ni, ó tiẹ̀ dúró ná, Junior ńkọ́?
Ó wà nílé, ó ń ṣe homework ẹ̀ lọ́wọ́.
Oh, okay. The worst part of it ni pé kí suspect yẹn jẹ́wọ́, kó kàn máa jẹ́ pé wọ́n kàn máa dà sí court bẹ́ẹ̀ yẹn lásán, ló bá bẹ̀rẹ̀ sí ní kọ́wọ́ bọ̀ mí lọ́pọlọ. Ló sọ orí mi di keyboard, ló ń tẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, ọkọ fi lọ mí ní Junior ó máa jáde ní 2 p.m. ní school. Ah.
Ah, ah.
Almost all the students ló ń jáde ní 2 p.m. Mo ti ń wòran. Wà ní pẹ́pẹ́sẹ̀ kan kó má lọ sí school, kẹ́ má lọ gbé o. Mo kọ́kọ́ rò pé lady yìí ò consider years tí mo ti wà ní service. Kí n tó wọ orí street tán dọ̀dà sí lásán, mo ti kọ́kọ́ lu eléruku. Mo ti bọ́ sórí dual carriage kí n tó bọ́ sórí highway. Number of years mi ní service. Ok, èmi ló tọwọ́ bọ̀ lọ́pọlọ. No problem. Ìbínú ni mo ṣe ní kán lọ tì mọ́lé. Ẹ tí wèrè mọ́lé kẹ́ tilẹ̀kùn pamọ́. Gift wèrè tó bá ní kó wà nínú cell bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, kó lọ explain fún judge.
She's just trying to play smart. Ẹ má dá lóhùn.
Ó ń play smart níyàwó. Òpó náà gan lọ̀gá sùn ta. Òpó náà lọ̀gá sùn ta. Ibi tó ń fọwọ́ kàn yẹn ṣe bákan. Ṣe bákan.
Wúrẹ́ mi jàre, má start kìíní yẹn lálẹ́ yìí o. Adékọ́lá, change oil filter yẹn o. Don't repeat the same one tó lò tẹ́lẹ̀, mi ò fẹ́ràn dandan. Ok, màá pè padà, màá pè padà. Màá pè padà. Yeah, hello?
Hello? Please, am I on to Mr. Ojewale, Junior's dad?
Yes.
I'm calling to inform you that we got a missing report of your boy from the school.
You got what?
Missing report of your boy, sir, from the school.
I don't seem to get that. You get what?
Sir, I'm sorry, sir. Your child is missing.
How can my child be missing? How can my child be missing? How can my child be missing? No, my child can. Hello, hello, hello. See me immediately. See me immediately, please.
Dandan ni kó rọ àlá ni. Ká tiẹ̀ gbà pé ó lálàá, má sọ fẹ́ni kankan mọ́. Whatever it is tó bá rí lójú àlá ẹ̀, àfa débi ni o, à ń fà bọ̀ ní mọ́tò ni. Whatever it is tó bá lálàá, tell me. Ṣé dandan ni kò help wọn ni? Dandan ni kò sọ nǹkan tó rí ni? You know, once this you take this step, ibi tó ń parí sí ò dáa. Ṣé nǹkan náà ló kó wa yọ? Ok, ká ní pé o ò rí sí ọmọdé GDP ẹ̀ sìn, ó dẹ̀ come to pass. Kí làbá máa sọ pé ó ṣẹlẹ̀ báyìí? Ṣé o kò máa bọ́ta mi tó wà ní? Ah, ìwọ nìkan lòún ríran ni, àwa ríran pọ̀ náà. Tó bá rí ẹni ìran láyé yìí, call me, tell me, talk to me. Má help wọn, má bá wọn sọ, gbé mi sọ. Àbí àtẹ̀yìn bàbá sọ woman to woman, á wọ̀ létí because I don't know what to say again. Ah, I'm sorry I'm screaming, but I just have to tell you my mind.
Ẹ wò, ẹ ní sùúrù. Ẹ wò, àǹtí, mọ́mísí mi sọ fún mi pé téèyàn bá lálàá ríyàn, either good or bad, pé the best thing ni kéèyàn máa pray fún ẹni yẹn.
That's all.
Kò ń ṣe gbogbo ìgbà lèèyàn máa ń rọ́ àlá fún yàn.
I understand.
Ẹ mọ́rú oore t'Ọlọ́run ṣe fún yín o. The law would not even understand this metaphysical phenomenon.
At all, kí ló kò fi?
Now, ẹ imagine pé CCTV footage yẹn, àwọn ọlọ́pàá ọ̀rẹ́ or culprit tán tiẹ̀ mú gan, ó wá testify against yín. Kí lẹ fẹ́ fi wẹra yín mọ́?
Kí ló fẹ́ máa sọ?
Kí lẹ fẹ́ fi wẹra yín mọ́?
Ìfọlá ayérayé.
Ah, you need to be very, very careful. It's a gift from God, àmọ́, but ẹ calm down. Ẹ máa ní sùúrù o.
Mo ti gbọ́. Ẹ má bínú sí mi. Kì í ṣẹjọ́ mi náà mo at times, baby.
It's all right. Don't need to even say anything. It's fine. I understand perfectly. You don't you, but what I'm saying is, confide in me. Tell me about the dreams. Eh? Àbí ṣé máa ra kámẹ́rà máa so mọ́ ẹ lára ni? Kí wọ́n á tẹ̀lé everywhere.
Okay, kí ni mo wá lè fi ṣe yín lálejò báyìí?
Really? Àwa ló yẹ ká ṣe báyìí pẹ́ náà jáde ni, ló yẹ ká gbé jáde ni. Eh?
No, no, no.
You know, no, no.
Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Láìpọ̀. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa mú kúrò. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run yóò kì í ṣàánú fún mi. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Olúwa mú kúrò. Ọlọ́run ṣàánú fún mi. Ṣàánú fún mi.
Àlàáfíà o, arábìnrin.
Àlàáfíà làgbà.
Ṣé ẹ bínú pé mo disturb yín?
Rárá sá.
Ọlọ́run gbọ́ ohùn rẹ, ṣùgbọ́n Ò ní gbọ́ àdúrà rẹ̀.
Kí ló dé, alàgbà?
Tó bá jẹ́ wípé ìwà búburú kan ló ń wù ni, Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ̀, á sì fewé ìsopù fọ́ ọ́, yóò sì mọ́ ju òwú lọ. Ṣùgbọ́n ìwà tó ń wù kì í ṣèwà búburú. Fún ìdí èyí, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀.
Ah, alàgbà, àkóbá tó wá ń kó bá mi ń kọ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìránṣẹ́ kan nìyẹn. Ṣé wo ò gbọ́ ìtàn Dáníẹ́lì àti Jòhánù ni? Ọlọ́run ní kí n bi ọ́ wípé gbogbo àjàgà tó máa ń bọ́ sínú rẹ̀, ta ló máa ń yọ? Ọlọ́run ni. Nítorí wípé òun ni ò rán ọmọ níṣẹ́ gbọ́mọ lọ, òun ni ò rán ọmọ níṣẹ́ fàyàtì. Àwọn ènìyàn mímọ́ wípé ègbé ni fún ẹni tá a fi rán tí ò jíṣẹ́, ègbé sì ni fẹ́ni tá ò fi rán tó ń jíṣẹ́. Ẹ̀bùn tá a fi fún ọ, Ọlọ́run ló fi fún ọ, Ọlọ́run sì fi fún ọ láti máa fi ṣe àwọn ènìyàn lóore ni. Fún ìdí èyí, àánú nìkan ni kó máa béèrè fún, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mímọ́ ní lọ sórí òkè, ní gbàdúrà, ní ṣèṣòru láti ní ẹ̀bùn tí wọ́n rí.
Ẹ ṣé, alàgbà.
Àlàáfíà o.
Ẹ ṣé.
Ẹ̀rín ọ̀run sọ̀kalẹ̀ o.
Ló ṣàánú fún mi o.
Kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀.
Nǹkan tí problem ẹ jẹ́ gangan ni kò yé mi. Bóyá kò explain ara ẹ fún mi, bóyá mo lè bẹ solve ẹ.
Mi ò kì í ṣe pé mo really ní problem bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo ń try láti sọ ni pé mi ò like bó ṣe máa ń ṣe. Mi ò like ẹ̀.
Báwo ni mo ṣe ń ṣe fún ẹ? No, òun ṣàlàyé sọ fún mi pé mo ṣe bíi dídìrín. Àbí torí pé o ti ra mọ́tò fún mi, o rò pé mi lé lé ẹ̀ sọ̀kalẹ̀?
Why tó ń sọ̀rọ̀ báyìí? Mi ò sọ pé òun ṣe bí dídí. What I'm just trying to say is that mi like bóyá máa ń treat me. Ó máa ń treat me like trash. Then ó máa ń jẹ́ kí n feel like pé èmi ni mò ń fẹ́, ìwọ kọ́ ló ń fẹ́ mi.
Get down.
Excuse me? Báwo ló ṣe máa lé mi bọ́lẹ̀ now? I was just trying to explain.
Sọ̀kalẹ̀.
Okay, má bínú. I won't say anything again. Why tó ṣe ṣe báyìí? Kí ṣàṣe kó béèrè nǹkan tí mi ò fún ẹ. Máa understand me now. Ìbọn tó ní ìsọ̀kalẹ̀ ń bíbá ìbọn lé o fẹ́ kí n lọ in the middle of nowhere. Okay, dúró, jẹ́ kí n kọ́kọ́ yọ belt. What, ní sùúrù now. Dúró, ó dẹ̀ dúró now. Why tó yẹ ṣe báyìí? Oh, this is very embarrassing. Ó dẹ̀ já mi sí middle of nowhere. Eh now. Okay, I will keep quiet. Why are you doing like this now? Àbí kí ni gbogbo nonsense báyìí torí ọlọ́bọ̀ bó ló ti fẹ́ kí n rí mọ́tò?
Hello there.
Kò make sense. Ọlọ́run, kò make sense.
Sorry. Yeah, good afternoon. Sorry, sorry. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni mo rí. I'm really sorry about the situation.
Ẹ̀yin náà imagine. Ẹ imagine, ẹ wo bí tó já mi sí middle of nowhere. Ó wrong now.
Oh, wrong, yeah, it's actually very wrong. Ọládèjì lorúkọ mi. I am just here to help out. Mo rí gbogbo.
Òun náà lẹ́yìn sọ̀rọ̀ tẹ́ ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́, gbogbo nǹkan same thing náà gbogbo yín. Ẹ̀yin náà ẹ imagine èèyàn tó jẹ́ odidi àfẹ́sọ́nà mi, àfẹ́sọ́nà kó jáyàn sí bíbá middle of nowhere. Ah, mo dey explain for, okay o, I will keep quiet. Okay o, I will keep quiet.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, kì í ṣe gbogbo ọkùnrin ní èṣù, eléyìí kàn wáyé bẹ́ẹ̀ ni o.
Oh, obìnrin lè ṣù. Kí lẹ́yìn náà tún sọ yìí? Kí lẹ́yìn náà tún sọ yìí? Ṣó yẹ kó jẹ́ pé òun ló máa ṣe nígbà tẹ́ dé bíbá ìwé tẹ́ ń sọ̀rọ̀ ká ní pé gbọ́mọgbọ́mọ ní tẹ́ ti rá mi sínú búùtù tẹ́ gbé mi lọ ńkọ́? Ibo náà fẹ́ wá mi sí?
Mi ò tiẹ̀ wá ṣe gbọ́mọgbọ́mọ. Ṣé ẹ rí, mo understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, but this thing you're talking about is everywhere. It applies to the two parties. Yes.
Lọ́nà wo?
Ṣé rí, èmi tẹ́ ń wò yìí tí mo jẹ́ ọkùnrin, nǹkan tí ìyàwó mi fojú mi rí nílé kò ṣeé fẹnu sọ ńta. Yes, kì í ṣe obìnrin nìkan ni ó ń face domestic violence o. Àwọn ọkùnrin náà à ń face ẹ̀ gidigidi, but ta la fẹ́ sọ fún? The direction is more on the ladies.
Eléyìí gan, I pity you though. All is well. But eléyìí worse. Ẹni tí mo send owó sí last week. Irú nonsense wo nìyẹn? Irú nonsense wo nìyẹn?
I shall understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Everything will be fine at the end of the day. Àdúrà táwọn kan máa gbà ní pé ká má gbé egun eléegun. Àmín, yeah.
It's okay.
I'm just here to help out. Ṣé side bí náà lẹ́ ń lọ àbí?
Side by now, bóyá kẹ́ tiẹ̀ bá mi lé.
Let me just Let me take care. No, ah. Kì í ṣe líle o. Let me help you with the door.
Gbogbo nǹkan ni mo wọ, ó mọ password báǹkì àkáǹtì mi, gbogbo nǹkan ló mọ̀. Why tó ṣe máa treat me báyìí?
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé o.
Ẹ kú rè.
Ṣé wàá pa?
Ẹ.
Ah, baby mi ńkọ́?
Ah, SARS ẹ bó náà lọ tẹ̀lé yìí.
No, òun kọ́ ni mo ń sọ, mo mean baby mi.
Ìmọ̀ baby.
My husband.
Ah, daddy wa ti kúrò ní baby, wọ́n ti dàgbà, wọ́n ti fa sẹ́mu tí.
Nǹkan tí bá béèrè lọ́wọ́ yín ni kẹ́ máa dá mi lóhùn. Nǹkan tó bá wù mí mo lè pe ọkọ mi. Baby mi ńkọ́ ni mo béèrè.
Ẹ wọ́n ti dé.
Okay, simple.
Ah, CBC, madam.
Ọlọ́run á ṣàánú yín. Yeah, I think, where's that thing that we got for him? I think it's this one. Yeah, ẹ gbà.
Ọkọ mi, ẹ ṣe mo ti wò pé bóyá kò ní í ṣe àṣòyíṣí àtẹ́lẹ̀, èyí wò pé àṣòyíṣí àtẹ́lẹ̀ ni.
Àwàdà yín ti pọ̀ jù. Àwàdà yín ti, darling, let's go.
Ah, John Thomas, John Thomas, John Thomas, John Thomas.
Charles, this way.
Ah, ah, John Thomas, John Thomas. Madam Nurse.
Bí mo bá fọwọ́ kàn ẹ gbogbo àdúgbò náà, ah, ṣe káwọn ọmọ yìí iṣẹ́ tí aṣọ rẹ àgbélé kò ń bínú ẹ àwọn ọmọ yìí ohun tó lọ lọ́gbọ́gbọ́ yẹn látàárọ̀. Bí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí aṣọ rẹ, bí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí aṣọ rẹ, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá.
Ah, mọ́mí Ọpẹ́, mọ́mí Ọpẹ́, mọ́mí Ọpẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ah, tó ń pè mí bẹ́ẹ̀ tí mo dákú yìí.
Ibi ilẹ̀ wà ní.
Ẹ ibo ni bàbá ṣẹlẹ̀ níbi ìbá wà mo lẹ́ra ni.
Ah, Ọpẹ́ ni o.
Kí ló ṣẹlẹ̀? Ọpẹ́ wo?
Ọpẹ́ ọmọ yín, mọ́tò ti gbọ́ pẹ́.
Ọpẹ́ wo?
Ọmọ yín.
Ọpẹ́ wo mi? Yéé, mo kú ọ, ayé mi o, iná ọmọjọ́ mi.
Ọmọ yín.
Yé yé, ọpẹ́ wo?
Ẹ jẹ́ tètè mọ́ lọ.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Mọ́mí Ọpẹ́, mọ́mí Ọpẹ́, mọ́mí Ọpẹ́, ibi ni.
Yé yé, ayé mi, ọpẹ́ o.
Ọpẹ́ ni.
How are you, dear? How you feeling? Hope you are good. You have eaten, ṣé? Ma, she's very fine, kankan ò ṣe. The only thing pé máa dúpẹ́ lọ chief. He has cleared all the medical bills. Ẹ ní láti worry, he wants to clear everything. Ṣé gbọ́? You take care. Yes.
Thank you.
Yes.
Thank you. Ẹ pẹ̀lẹ́, madam. Gẹ́gẹ́ bí nurse ti ṣàlàyé, mo ti clear medical bill sí i. Ṣé rí èmi àti ọmọ ẹ̀, ó ti ṣàlàyé a lot of things fún mi gan. Ó jẹ́ kí n mọ situation tẹ wà and the rest of it. Then mo lè mọ̀ pé òun náà ká ní pé kò sí wúru wàhálà yẹn, irú tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. I wà ní school pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀ nìyà. So mo ti wá decide nsìn wípé ṣe rí ètò ẹ̀kọ́ ẹ̀, màá gbìyànjú gbogbo láti ibi tó wà yìí sìn, gbogbo ibi tó bá fẹ́ kàwé dé láyé ẹ̀, màá sanwó ẹ̀.
Yes, I'll do that. That's all right. Ẹ̀yẹ́ nìkan kọ́ mà. Mo fẹ́ kẹ́yìn náà gẹ́gẹ́ bí ẹnìkan kẹ́ ẹ wò ó irú business wo lẹ mọ̀ ṣe tẹ́ mọ̀ pé ó yé yín dáadáa tó jẹ́ yín lọ́wọ́, so kẹ́ ẹ sọ fún mi, màá sanwó ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ business yẹn.
Ah, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o.
It's all right, it's all
Thank you, sir. Thank you, ma.
Ẹ ṣé sá o. Ah, ọmọ yẹn ara lànà o. Òkú tẹ bá fẹ́ láyé báyìí lọ́ọ́ máa gbé yín lágbára Ọlọ́run. Ẹ ṣé sá, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́.
Omi
Sẹ́yìn náà ti rí báyìí pé inú ire níbí wà, inú ibi ibẹ̀ ni ire wà.
Bẹ́ẹ̀ ni, ah, ọpẹ́ mi.
Congratulations. Congrats there. Ẹ ṣé gan ni sir.
Yes, Ẹ ṣé ma.
Thank you, sir.
Ẹ ṣé gan sir.
It's all right, it's all right, it's all right, it's all right. Pẹ̀lẹ́, my dear.
Sir. Thank you, ma.
Ah, ìyàwó ẹ̀ fi ìyà jẹ gan ni o. As in, tó bá rí máa ìwà kànú ẹ̀, mo mọ bí obìnrin human being ẹlẹ́ran ara ṣe máa treat ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Very calm, gentle, handsome young man.
Ẹ̀yin báwo lẹ̀yin ṣe mọ̀?
Báwo ni mi ò ṣe ní mọ̀? Ká ní pé ó jáde sí mi nígbà tó drop mi wájú ilé ẹ̀sìn, ṣe bó bá rí gbogbo ojú ẹ̀ oríṣiríṣi àpá everywhere.
Mi, a máa ń so yìgì ni mo gbọ́. Èwo wà ní tiẹ̀ tó fẹ́ tú yìgì?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́ o, kí la gbé kí la jù o. Kí ni mo ti sọ tó ti ń kọ́ fi kọ́ yìgì lọ́rùn torí Ọlọ́run? Ah ah, mo léèyàn pass through domestic violence, òun sọ̀rọ̀ yìgì, kí làwọn méjèèjì fi jọra? Jọ̀ọ́ torí Ọlọ́run, kan tí mo rí ni mo sọ o. In fact, wọ́n ti file divorce.
Ha!
Apartment. Ó lóun ò ṣe mọ́, ó lóun ò ṣe mọ́, kó má lọ kú under domestic violence. That's too, oh serious now.
Adult ni ẹ́. O mọ nǹkan tó dáa fún ẹ, o dẹ̀ mọ̀ etí ò dáa. O ṣáà ti mọ apá ọ̀tún ẹ̀ yàtọ̀ sápá òsì ẹ̀. The choice is yours.
Ó mọ nǹkan tí mo ti ń wò, bóyá kò dẹ̀ lálàá kó bóyá o lè lálàá kó rí.
Láì pé ara ẹ̀ ò yá àbí, ó yẹ kó mú ọwọ́ kó kì bọ́ mi lójú àbí kó de ojú mi kí n lè lálàá rẹ̀.
Ẹ má bínú. Ṣé torí ẹ̀ ló ṣe mọ̀ pé ó yẹ kó o offer mi ní drink or anything látàárọ̀ tí mo ti dé? Kó má tiẹ̀ sọ pé ọ̀rẹ́ mi o, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu o, kí lẹ nílé, ṣe ní ṣàwámà?
Pizza ni àti Cold Stone, olè oníjẹkújẹ, zádìẹ tó gbé ẹ dé òrò oúnjẹ fún ẹ, ebìnà.
Sọ kí la gbé kí la jù, kí mo tí sọ tó sọ dúró ọ̀rọ̀ sí mi. Pàtó mọ̀ pọ́rọ̀ tó pọ̀ tó lè lọ fẹ́ sọ sí mo bá pè mí sí kọ́là náà.
Má bí.
Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ tó tó yẹn?
Ó mọ̀ bẹ́ẹ̀ ńgbà tó ń tẹ̀lé married man káàkiri, tó bá yẹ wá wọ kitchen wá dáná. Ọkọ mi, tí wọ́n ṣe ṣe oríire ní tiwọn nìyẹn o. In fact, blessing gidi ló jẹ́. Ṣé o rí, ọ̀pọ̀ ire ló máa ń wà nínú ibi. Ṣùgbọ́n àwọn èèyàn a máa ń tètè dá Ọlọ́run lẹ́bi tó yẹ ká dẹ̀ máa dúpẹ́ nígbà gbogbo. Babe, ó sọ̀rọ̀ ni.
Jọ, kí la lè ṣe láti fi stop ọ̀rọ̀ aláì báyìí?
Ah ah.
Ọ̀rọ̀ wa kọ́ ibi tó ń mú wa pọ̀ ju ire tó ń mú wa lọ.
But ó mọ̀ pé àmúwá Ọlọ́run ni ẹ̀bùn yìí.
Kí ló dé táwọn Ọlọ́run yẹn ò jẹ́ kí wọ́n lálàá pé as your husband pé mo win contract $300 million? Ẹ kí ló tí wọ́n làárọ̀ aláyẹn pé ká tiẹ̀ ti bẹ̀ settle then I believe pé gift gidi ló ní.
Káyọ̀dé, ọkọ mi, ó ti like owó jù.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ẹ̀rí Olúwa, jọ wojú mi kò sọ mi pé wọ́n like owó.
Mm?
No, turn, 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 look at me. Tell me you don't like money.
But ó mọ̀ pé without money kò sí nǹkan téèyàn lè ṣe láyé.
Babe, tó o bá ti lárò àlá yẹn, I mean, the gift is useless for me, lè para fún ọ. Please.
You should understand. At least bá wọn yọ̀, okay, be happy for them.
I don't want to understand. How about us? How about the problems? Ìgbà wo la bọ́ nù kan? Darling, eh? You should understand the angle I'm coming from too. That's not to make you feel bad. Can you please pass my juice, please? Bá mi pass ẹ jọ̀ọ́. Thank you. Gbèsè mi lẹ́nu. Come on.
Say sorry.
Ayọ̀ ti fọ́ fún ẹ. Ó yá, sorry.
Kí lẹ máa jẹ báyìí?
Dábẹ́ nípa máa jẹ yín.
Mm-mm. Kí ló fẹ́ jẹ jọ̀ọ́?
Ọkọ mi, ó tí sùn. Hmm? You should be asleep by now, you know that. Eh? Why are you finding it difficult to sleep? You want mommy to sing for you? I know. Okay, what do I sing for you? Okay, I think let me sing your favorite. Are you a Jesus baby? Yes, you are. You are a Jesus baby every day. Are you a Jesus baby? Yes, you are. You are a Jesus baby every day. Good night, baby. Orin fún mi ṣá. See you in the morning, darling. Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Jọ̀ọ́. Save my child, please. Ṣàánú mi. Help me, please. Ràn mí lọ́wọ́. Save my child, please. I beg of you, please. Ṣàánú mi. Jọ̀ọ́ torí t'Ọlọ́run. Save my child. Ah, mo lálàá. But mi ò rántí. Mi ò rántí, mi ò rántí, mi ò rántí, mi ò rántí. In fact, mi ò rántí àwọn tí mo rí ń bẹ̀. Mo rántí nù. Gbogbo ẹ̀ kàn dàbí fast forward.
Kádàrá tí mo gbé wáyé ẹlẹ́.
Kí ni kankan tẹ́ fẹ́ kí n ṣe fún yín torí kò tí ì yé mi tó?
Tírírí ń tarara.
Tààrà tírírí.
Gbogbo iṣẹ́ tó bá wù kó gbé fún ọ, ó ti di ṣíṣe, ọ́ ṣe ni.
Ikú lè mímí kì í jẹun ẹni kí n tún pani mọ́. Tá bàbá bàbá wa lì, àpá ìyá wa lì, àpá wa lì, àpá àbúrò ìyá wa lì. Àwọn pa actor tó jẹ́ ẹ̀gbọ́n bàbá wa lì. Ṣàngó tí mo wà yìí, mò ń gbé bí kò lè san mí ni o. Tó bá wá ṣe bátibàtí níwájú mi, màá ní kó Ṣàngó kòkì lórí ẹ̀.
Kí ló jẹ́? Ta ni ẹ́? Kí ló gbójúlé? Èmi tírí tírí tírí. Náà sọ́gọ́mù yín.
Ó gọ́ọ̀mù mi.
Ẹ ṣòfò ni. Why? Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mi ò ní wá síbí yìí.
Ọmọ yìí ló pa mí.
Mọ̀ ni.
Ṣé wọn nìkan ló sí ilé ọkọ ni? Ṣé bẹ́ẹ̀ mi náà sí ilé ọkọ?
Tírímìsì yú ọmọ yín ni ń bẹ ní àgọ́ àwọn ọlọ́pàá ni.
Kí ló ṣe tí wọ́n tó fi wà lágọ̀ọ́ ọlọ́pàá?
Ṣé kìí ṣe kó pààyàn?
Ọlọ́run.
Tírí èwo? Tírí tìrì tìrì mi.
Tírí mélòó lẹ bí? Lọ́sàn-án ní bí o pé VIP. Láti bo.
Ó ṣòfò ni pẹ̀lú béèrè rádaràda.
Ẹ ìyá ta ni? Ìyá tírí ni. Ìyá mi.
Ta ló ń pa yín lẹ́kùn yìí? Ẹ sọ bẹ̀ fún mi kí n lọ sọ lé wọn da oró.
Olúbíkì lọkọ jáwé ajímúdẹ́lẹ̀ lórúkúta ògbìyànjú ìta ṣe yẹ ẹjọ́ jẹ́ o.
Kí ni o fi pé a tún lè ṣe? Solution gangan ni ó ṣe kókó.
Guess what? Ìdí ọ̀rọ̀ òun la ti rí. We'll definitely have to look for solution. That means what? Ìrìn wá kẹ̀kọ́.
Tí a mú mi rí ni pé mo rí ọmọbìnrin kan, ó tan ìmọ́lẹ̀ yín ká. Mo wá rí i pé fúnra ara yín ẹ tún fẹ́ máa fẹ́ iná yẹn pa.
I'll stab you. I'll kill you by myself if you don't leave this place.
Tó o bá pẹ́ jù lókè ìpẹ́ ló lóṣù 6 sí. Ikú tí so close mọ́ ojú yìí mú.
Tó o fẹ́ tí máa fi ń bínú nítorí mi máa ń dìde ìwọ rẹ̀ kàkà wà kàkà.
Ó balẹ̀ jẹ́ ọ̀bọ̀nà jẹ́, ó tún sì ní gbéraga lára.
Ojú tì mí ládùúgbò, ẹ̀yin ọ̀dẹ bí kíta, ẹ kò ṣe fàájì, ẹ ṣe ṣíkì. Ẹ̀yin làwọn èèyàn kí, bó èèyàn ṣe ń kí, bó ṣe ń gé yìí, bó ẹbí kọ̀ọ̀kan yìí.
Ẹ lọ mẹkáníkì ṣọ́ọ̀bù tẹ́lì lẹ fẹ́ lọ, ẹ fẹ́ lọ rún wọn, Ẹ fẹ́ lá wọn.
Ẹ fẹ́ lọ bá wọn lẹ́nu.
Mo ní wá jẹun kí tó lọ fún wọn ni.
Ẹ fẹ́ lẹ́nẹ́jì.
Ẹ bọ̀ wá lọ́wọ́ mi.
Ẹ jẹ́ kí a bá yín là.
Ah, yẹ́mọ̀ yẹ́mọ̀ kabari you back. Gbèsè gbèsè.
Ẹ̀dá ló máa kọ́. I live for who I am. I am what I'm meant to be. Yeah. Ṣe rere o, ṣe rere, ṣe rere o, rere ló tọ́. Ìkà ò dọ́là, rere ló pé o. You know, no, no. Ṣe rere o, ṣe rere, rere ló tọ́. Àtẹ̀wọ́ lábọ́là, àwọn ẹni tó kọ́ o. Don't you ever look down yourself. Oh, your light has to be seen.
That's unlike me. Kí n lálàá, kí n má rántí nǹkan tí mo lá tí n bá jí.
Ní èrò kúkúrú tèmi, I think there is more to this dream. Bóyá kìí ṣe àlá lásán.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ìwọ náà rò báyìí. Now, tó bá lálàá, gbogbo àwọn àlá ẹ̀ ló máa wá sí ìmúṣẹ. In fact, tó bá tiẹ̀ sùn gan, tó bá kàn ríran fèrè, ìran ẹ̀ lásán, it's always clear and you're always sure of what it is that you saw. Now, ó wá ń sọ pé o lálàá, o ò rántí, you're not even sure, nothing is clear. And it got me thinking. Kó má jẹ́ wípé bóyá àlá yẹn ní í ṣe pẹ̀lú ìwọ fúnra lára ẹ̀, àbí ènìyàn kan àbáwọn ènìyàn kan tó súnmọ́ ẹ̀.
Ẹ̀ẹ́n.
Yes now, come to think of it, ó ti gbàgbé ọ̀rọ̀ àgbà tó sọ pé fìtílà ò kì í rídìí ara ẹ̀.
Òótọ́ lọ̀rọ̀ yìí o. Kí wàá lọ̀rọ̀ pa lè ṣe sí?
Àdúrà ni o.
Àdúrà. Ó ṣé ọ̀rẹ́ mi, má máa rí ẹ bá.
How are you, madam?
Mr. Kayode.
How you doing?
Fine, thank you.
Ṣé wàá pa?
Mo wà pa.
Good to see you. Ẹ̀yin náà wá fún lunch, àbí?
Àbí?
That's all right. Enjoy me, you know.
Ẹ ṣé gan.
Yeah, it's all right.
Have a nice day.
Hello, boy. All right. Pẹ̀lẹ́, darling. Careful.
Ó mi gbọ́ ò mọ lédè yẹn.
Èmi ò mọ ibi tẹ́ bá ti mọ̀ ní kẹ́ sọ fún wa.
Níbọ̀ wà ní náà.
Ha. Ọkọ mi, neighbor wa.
Eh? Yeah.
Ṣé òun jẹ́ Mr and Mrs Animashaun tí mi ò dá mọ̀?
Ah, obìnrin. Actually, kì í ṣe direct neighbor wa. Next street lòún gbé. The other street lòún wà. Tó lè jẹ́ ẹni ò jẹ́ kó mọ̀.
Ee, ẹ ṣáà máa lo rọ́bà dáàbò.
Umbrella dáàbò bò ni. Òun ti rọ́bà dáàbò bò ìyàwó oníyàwó. Bọ́rọ́ ọmọ lẹ́yìn ẹ̀. Ah, tó bá rẹ̀ lọ́wọ́ mi rí nàbí kí ló ń try àti sọ? Kò ṣẹ́jú ẹ̀. Ṣèbó ló fẹ́ jáde tó ní wá gbé ẹ tí mo fi ṣẹlẹ̀ wá gbé ẹ yẹn. Ẹ tó bá jẹ́wọ́ nísìnyí ni wọ́n ní kò ṣe nǹkan kan, báyọ̀ ṣe nǹkan kan. Ìgbà ni wọn kò fẹ́ take stock, kò fẹ́ deliver ọjà kan, wọ́n fẹ́ wá ṣe delivery, ẹ̀ wọ́n fẹ́ gbé kinní kan kinní kan. Òun ni mo gbé wọ̀ yẹn o, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ṣé kí n má yọ̀ sọ̀kọ mi lọ́rùn ni?
Jọ torí Ọlọ́run yọ̀ sí lọ́rùn o. Ọ̀kan tí ò yé mi ni kókó mọ́tò tí mo rà fún ẹ. I don't understand. Ó jẹ́ ká kúkú tà. Orílẹ̀ tó kí wà ìwúwà lọ́wọ́ gbé ẹ lọ́wọ́ gbé ẹ. Ẹkún I want a car ló sún tẹ́lẹ̀. A dẹ̀ tún rà tán sí come and pick me látún bẹ̀rẹ̀.
Ọkọ mi, ó mọ̀ kan.
Yeah.
Tá bá ti dé shop, tó bá ti drop mi, bọ́lẹ̀ kò wọlé, kó jẹ́ ká wọlé ṣe full day.
Má bínú. Èló ní salary mi máa jẹ́? Ṣé o lè afford mi ni?
Baby, you are priceless.
Ah, scope. Scope. Mo mi ò má jẹ́ ká ṣe yẹ ṣẹ́pọ̀ tí mo jẹ́ lọ́ máa ṣe. And moreover, àwọn bọ̀ ní lálẹ́ náà, so kí mi náà lọ́ máa gbọ́ra ní.
Ilé àbí. Thank you very much for your patronage. We expect you next time. Bye. Bye. Ṣé kò sí?
Ó ṣe jàre, kò sí problem.
Ẹ ṣúọ̀?
Kí ló fẹ́?
Alálejò nísàlẹ̀, wọ́n ń béèrè yín.
Mi ò fẹ́ rí anybody.
Àwọn client ta fẹ́ fún ta ní kinní fún òní ní Tuesday tẹ́ni kan wá máa.
Mo ti ń bọ̀ ẹ́.
But ma, àwọn client ta fẹ́.
Mo ní mi ò fẹ́ rí anybody. O ti fẹ́ tẹ o, o ti wá fẹ́ tẹ́ báyìí.
Ẹ má bínú. Ẹ kújọ́ mẹ́ta.
Pẹ̀lẹ́, ṣe wà.
Mo wà pa. Ẹ káàbọ̀.
Thank you.
Abẹ́bẹ́lúbẹ́lé wa.
Sister mi.
Báwo ni?
Ẹ wojú yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, sister mi?
Ẹ̀rí Olúwa.
Yes, sister mi.
Ọ̀rọ̀ àlá tí mo sọ fún ẹ yẹn náà ni.
Èyí.
Ó ti sú mi. Ṣe ló dàbí ẹni wípé wọ́n gbé àjàgà ńlá kan sí mi lọ́rùn.
Ah, Ọlọ́run má jẹ́ àjàgà kẹ̀. Ọlọ́run má jẹ́ o. Ọlọ́run má jẹ́ àní rírú ẹ̀. Sister mi, kí ló máa ń ṣe báyìí?
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe.
Kó má lọ dàbí èyí tó ṣẹlẹ̀ ìgbà tí mo wà ní Dubai yẹn o, táwọn ọlọ́pàá arrest yín.
Ha, ẹ̀bùn. A máa ti ń pe ọ̀rọ̀ yìí ní òwe. Ó mà ti ń lárónù.
Yes.
O ti get solution.
Sister mi.
Yes, dear.
Ọ̀dọ̀ grandma.
Grandma lábúlé.
Ọ̀dọ̀ màmá àgbà. Yes.
Okay, ṣé wàá tẹ̀lé mi?
Ah, kí ni mò ń ṣe? Mo ti mi ṣe bẹ ṣe ń pè mí yẹn. Ẹ wo look yín. Mo tún dé nsìn yìí ẹ̀, sister mi. Oh yes, smile. My baby.
Ìwọ ò dẹ̀ ní ṣèyàn lálejò, ó jókòó síbẹ̀ ń wò mí, ṣọmọlé yọké.
Ṣebí mi.
Nígbà táyé ò mọ̀ sí ọ, táyé ò mọ̀ sí ọ, táyé ò mọ̀ sí ọ, ìwọ wá gbìyànjú, ìwọ gbìyànjú àti tìmí bọ́lẹ̀ wò, ìwọ gbìyànjú ẹ̀ wò.
Èyí náà bá ti dákẹ́ bẹ́ẹ̀ ẹnu yín máa ń yọ belebele belebele ẹ̀rí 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 kí n ti bọ́lẹ̀, kí n ti bọ́lẹ̀, kí n ti bọ́lẹ̀ ẹ̀rí ìbọn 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 olùsí ẹ̀ gbọ́ sí lọ olùsí ẹ̀rí
Nígbà tí nǹkan mọ̀ sí ọ, tó tó ya wèrè. Kẹ́mi gbó sí lọ lẹ́nu tiẹ̀.
kọjá yìí rẹ o, ọ̀n kọjá yìí rẹ o, ń fi kan sí ọ o, ń fi kan sí ọ o.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Tó wo jẹun wí fún ọ, jẹun wí fún ọ, yóò bá kànrí pọ́npá ńlá bàbá ńlá kó àwọn bàbá rẹ yóò bá. Nígbà tó ya wèrè, èmi rẹ wá wà nù ẹgbẹ́ kọ, ọmọ bá mi sọ̀rọ̀ òsì.
Èmi lọ lanu, èmi lọ lanu tó sọ pé gbàdé mi ò yá o.
Sọ̀ọ̀sì èrè.
Ọmọ gan o.
Mo mọ ọgọ ni mo mọ ọgọ sílé bàbá rẹ ni.
Olùsí ọ àìbólú ẹ bá sì tì ọ ṣubú níta, ó dà pé olú ẹ̀rí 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 ìdí fọkàn ìdí fọkàn ẹ̀rí ẹ̀rí tó lè wọ́n sì lólu ẹ̀yìn ọ̀jẹ̀ rẹ̀.
Ọyún nígbà tó kí ni sí ọ?
Ọ̀n kọjá yìí rẹ o, ọ̀n kọjá yìí rẹ o, ń fi kan sí ọ o, ń fi kan sí ọ o.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Tó wo jẹun wí fún ọ, jẹun wí fún ọ, yóò bá kànrí pọ́npá ńlá bàbá ńlá.
Mọ́ gbà létí o, mọ́ gbà, ah ah ah, mọ́ gbà létí, ah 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 ah, arákùnrin délẹ̀, dákùnrin délẹ̀, ah, mo sì ti rí kìíní, ará ilé ẹgbà mí, ah, dídé, ẹ dákun ẹ bá ń gbé, ará ilé bolẹ̀, ah, kọ́ ọmọ pa, èmi kọ́ ọmọ pa, dákúnjájọ gbé, dákúnjájọ gbé, kèé sèmi mo pa, dákúnjájọ gbé, ah, dákúnjájọ gbé, dìde, dìde, ah, mo sì ti rí kìíní, dìde lẹ̀, arákùnrin, dìde lẹ̀, arákùnrin, dìde, ah, mo dáràn o, mo dáràn o, ah, ó sì dìde lẹ̀ kó ṣàánú mi.
Ó ti pààyàn Alábí, ó ti pààyàn. Wo ilẹ̀ bá ọ lé Alábí ó.
Ṣé o wá rí báyìí? Ṣé o rí ẹ̀bùn ìdílé wa? Ẹ̀bùn awo ni, ẹ̀bùn pàtàkì ni. Ẹni tó bá ní nílẹ̀ Yorùbá á mọ̀ pé ò ní ẹ̀bùn. Tálábà máa fi irú wọn wé. Ó yẹ ká fi wọ́n wé ìránṣẹ́ Ọlọ́run alààyè láwọn tó máa rí dáadáa, tó jẹ́ pé ẹni tó ní ojú méjèèjì tó bá rí báyìí kò lè rí nǹkan kan. Àfàwátọ́ náà ń jogún ẹ̀bùn àwò fún nídìílé wa. Nílẹ̀ Yorùbá, ẹni tó bá ní ohun pàtàkì ló nílẹ̀ ní ìlú wa yìí. Àbí òye yín mo ṣe ń ṣàlàyé fún yín?
Ó yé wa, grandma.
Ṣé wá rí i látìgbà tí bàbá ìyá rẹ̀ tí í ṣe ọkọ tèmi tó ti gbéṣẹ̀ tó ti lọ, àtìgbà náà ó ní gbogbo mọ̀lẹ́bí ti wá gbé gbèsè lórí ọ̀rọ̀ ọ̀hún. Agbégbèsè o, àsásọ̀tún àdùsósì, bó ṣe rí nù.
Ah, òun náà ṣe ní tí ọmọdé ò bá bá ìtàn, á bá àròbá. Àròbá sì rèé, bàbá ìtàn ni, àgbà ò ní tán lórílẹ̀.
Àmì ọkọ mi yóò dáa fún ọ lálùbáríkà.
Grandma, irú ìgbésẹ̀ wo ni àwọn ẹbí wa gbé?
Wọ́n pa ẹ̀bùn náà run pátápátá ni. Gbogbo ẹbí pa ẹ̀bùn náà run.
Wọ́n parun. No wonder, no wonder tó jẹ́ ordinary àlá lèmi ńlá.
Wọ́n parun bíi ti báwo? Tó bá jẹ́ lótìtọ́ ni wọ́n pa ẹ̀bùn yìí run, báwo ni tèmi ṣe wá jẹ́? Àbí a máa sọ wípé ìgbésẹ̀ tí wọ́n gbé kò dé orí tèmi ni?
Bí wọ́n ṣe ń bini náà nù. Ṣé orígbà tí ayédáyé ọ̀làjú táwọn màmá yín tán bí yín tán, olúkálukú wọn ni wọ́n fọ́ káàkiri gbogbo ìlú. Ẹni tí ń bẹ lókè òkun lókè òkun, ẹni tó lọ tẹ̀dó sílùú míì lọ, ó lọ tẹ̀dó síbẹ̀. Orò kan sì wà tá a máa ń ṣe fún àwọn ọmọ tuntun jòjòló tán bá ṣẹ̀ṣẹ̀ bí, ṣùgbọ́n àárí gbogbo yín báyìí láti ṣòro náà fún yín.
Kì í ṣẹ̀bi àwa náà.
But grandma, àlá tí sister mi lá yìí, èmi ló yẹ kí n máa lá. Torí ìgbà tó bí èmi, ayé ti lajú ju ìgbà tó bí sister mi lọ.
Ó ṣe ọkọ mi. Ẹ̀bùn ni látọ̀dọ̀ Olódùmarè. Wọ́n ní ọ̀pọ̀ la pè, díẹ̀ láàrí. Àbí bẹ́ẹ̀ kọ́? Fọkàn rẹ balẹ̀.
Ó fi dáa náà ni Ọlọ́run kúkú ṣeun, Ọlọ́run ṣeun. Èmi kàn ń sùn soundly ni.
Màmá àgbà, tí àlá tí mo wá wà lórí ẹ̀ ńkọ́?
Ọ sórí àlá tó láǹfọkàn rẹ balẹ̀.
Kí n fi ọkàn mi balẹ̀.
Fọkàn ẹ balẹ̀. Sórí àsìkò àlá rẹ ò tí ì tó. Ó kù díẹ̀, ó kù tíntín. Gbogbo ẹ̀ ni ó mọ̀ yí ọ yéké yéké yéké.
Grandma, ẹ̀rù ń bà mí.
Ọmọ mi, má jẹ́rú ó bá ọ, ọ làlùbáríkà. Fọkàn rẹ balẹ̀ o. Sórí tíntín báyìí, wo bí mo ṣe sọ wọ́ yìí, òun ló kù. Tó bá ti ṣe sùúrù, gbogbo ẹ̀ lọ́mọ rí tí ó yí ọ.
I'm tired. I am tired. For how long now? Kò tẹ́mi àti ẹjọ́ sọkọ́ lélẹ́yìn náà. Ó kàn sún mi síwájú, ó sún mi síwájú. Dìgbà ó ń sìn.
Yeah, calm down now. See, ó máa láti ní sùúrù díẹ̀ sí i.
Sùúrù tí mo ní ó ti ń di sùúrù sùúrù. It's taking too long. Ah, kí ló dé gan-an? Ah.
Sùúrù kì í pọ̀ jù. Just give it some few days, everything will be fine.
Few days ẹ̀ ọ̀hún ló sọ ń sìn kò wá specific pẹ̀lú few days tó ń sọ. Wọ́n tó bá ti wọ́n nǹkan ṣe sí, èmi máa take actions into my hands o, because mi understand nǹkan tó ń ṣe mọ́ rẹ.
Sweetheart, calm down. Ó fẹ́ bà gbogbo plan tá a ti ń tò látijọ́ ìjẹ́ ni. You can't do that. Like you don't trust me anymore. Yeah, tell me you don't trust me. You acting like you don't trust me.
Jọ̀ọ́, stop. I don't like it.
You know I love you.
I know, but it's taking too long.
I can't do anything to hurt you.
You talking about hurting me? I'm talking anyways, I'm getting hot.
Plans bí màá ṣe tó àbí ṣọ́ọ̀bù.
I want to get married this year. Stop, darling.
Sister mi. Eléyìí tún deep o. Ó deep gan-an. Nǹkan tèmi kọ́ rí ń bẹ̀ ni pé there is a progress. Mi kàn wá mọ̀ bóyá positive ni àbí negative.
Kí la máa wá ṣe sí báyìí?
Nǹkan tá a ṣe tẹ́lẹ̀ náà ni o.
Ọ̀dọ̀ grandma lábúlé.
Exactly. Ọ̀dọ̀ grandma náà la tún máa padà sí. Sister mi, ó yẹ ẹ wọlé, ẹ wọlé. You understand?
Orí ló ní ṣe, àyànmọ́ ò ṣe pè lẹ́jọ́. Nǹkan mi ni, àyànmọ́ mi ni.
Billionaire, yeah, yeah.
Ẹlẹ́dàá ló máa kọ́.
I wanna be a billionaire. Billionaire, yeah, yeah. Ìyálà ìyá anybody o, anybody o, yeah. Tẹ́dọ̀lá ò lórí méjì o, lórí méjì o, oh yeah. Ah. Sister mi.
Hello, Ẹ̀ríolúwa.
Mo ti fẹ́ dọ́dọ̀ ẹ̀ tán o. Jọ̀ọ́ ṣe kíá, kì í ṣe pé kí n dọ́dọ̀ kò ṣe máa tọ́jú tọ́mú tó ètè o.
Mo ti ṣe tán. Èmi tí mo tiẹ̀ ti dress.
Ìwọ tí mo mọ̀ dáadáa, ṣó ṣúọ̀?
Mo ti ṣe tán sẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́, ṣo mọ̀ pọ́nà abúlé jìn, mi dẹ̀ fẹ́ kéèyàn kankan dá mi dúró.
Ṣe mọ̀ nǹkan, èmi kọ́ lè máa sọ yẹn fún o, mo ti ṣe tán.
Ah, jẹ́ kí n sọ fún ẹ o, jẹ́ kí n sọ fún ẹ.
Ẹ wò, tẹ bá ti dé gate lé mi, ẹ hàn, mo máa jáde sí yín. Ṣó tán?
Mo ti gbọ́, màá lọ sọ bẹ́ẹ̀. Ṣáà bọ́ síta, mo ti dọ́dọ̀ ẹ̀ tán.
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ wẹ̀.
Ah, ó mọ̀ ga o. Ah, ah, ṣé bí mo wí fún ọ? Àbí mi ìṣàlàyé? Mo ní tó o bá ti fẹ́ sùn, gbogbo ohun tó bá wà lọ́kàn ẹ̀ pátápátá kò gbé kúrò. Má ro èròkèrò sọ́kàn ara rẹ mọ́. Ọmọ pé ntọ́ ọba rò kọ́ tó sùn, ó lọ́ọ́ fi lálàá. Ah.
I thought as much.
Màmá àgbà, ẹ kúkú parọ́ o. Ṣé ni mo ro ọ̀rọ̀ náà tí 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 mo fi sùn? Ẹ kí ni kí wọ́n ṣe sí báyìí àbí kí la máa ṣe sí?
Ìyẹn tẹ bá ṣàbólógùn ṣe ní kẹ́ṣà.
Ẹnu ẹ ti mú jù, wọ ẹlẹ́nu bélébélé, bàbá rẹ lọ́ọ́ jọ. Ah.
Màmá àgbà, ẹni bí ni làá jọ.
Èmi tí mo wá ṣe ìyá ìyá yín, ẹnu n ò bẹ́ bọ́ síbẹ̀ yìí. Ah, ah. Wá gbọ́ o, mo fẹ́ béèrè béèrè kan. Ìjọ ní ẹ ní ìbílẹ̀ lọ́wọ́?
Ẹni ìbílẹ̀. Wọn lè ní ìbọn náà ti fẹ́ ní. Ṣẹ́ ní.
Grandma, lóòótọ́ mi ò ní ẹní ìbílẹ̀ ńlé. Kódà mi ò rántí ọjọ́ tí mo ti fojú kan ẹní ìbílẹ̀ kẹ́yìn.
Sọ bẹ́ẹ̀.
Mò ń bọ̀, fún mi ní ìṣẹ́jú kan.
Ṣùgbọ́n ní ọjọ́ kan ẹnu ẹ tó ṣe.
Yé! Ẹ sísá mi, ẹ fẹ́ pa mí dànù náà. Màmá àgbà, wọn tó ti fẹ́ náà yàn pa síbi o. Ẹ mọ̀jú kí máa nà yàn lọ every time.
Ẹ lé ọkọ mi, ẹ ṣoríire, yóò dára fún yín.
Kò sí bá ṣe máa dé ní.
Ó ti bẹ̀bẹ̀ òṣì jù.
Àní kò sí bá ṣe máa délé lè mọ́ tá ní bá tẹ̀sùn bá o. Màmá àgbà.
Níbo ni wọ́n ti rọ́mọ yìí? Gbó, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ò ń gbọ́ mi? Ṣé orí tí ń bẹ lọ́wọ́ mi? Kí là ń pè?
Ẹní ni grandma, kí ni kí n fi ṣe?
Kí náà máa ń fẹ́ ní ṣe?
Kí ló ń fẹ́ ní ṣe?
Ah! Wàá fi sùn ní o. Bó o bá ti délé, wàá tẹ́ ẹ ní síbi tó ń sùn. Ìwọ nìkan ni o, kò sùn sórí ẹ̀. Tó o bá ti sùn, tó o bá ti jí, ohun tó o bá ti rí kò jẹ́ kí n gbọ́. O gbọ́ bó ṣe máa ń wí ni. Wọ́n ní èkíní èkejì ire ni o. Èkíní èkejì o ire ni. Ire lọ́hún, ire ni o. Èkíní èkejì o ire ni. Ire ni wàá kó wá bá mi. Ọkàn rẹ ó balẹ̀, ọ̀rọ̀ ó sì yọrí sáyọ̀. Ọkọ̀ lé fún mi tó gbé mi rèlú èbó báyìí.
Ẹ ṣé, grandma.
Sọ ti gbọ́ ọkọ mi. Alábẹ́bẹ́ lúbẹ́.
Àgbà ò ní tán lórílẹ̀.
Ẹ ta lẹ bèrè?
Mrs. Juliet ni.
Ṣé ẹ ti bá wa rí ni?
Rí kẹ́nẹ̀.
Ṣé ẹ ti ẹ̀gbọ́n sáàsì ni ọmọ màdàmú là ń wá.
Láti ìgbà wo nìyẹn?
Láti ìjẹta ni. Ṣé ẹ rí bí inú ilé ti wà yìí? Inú ilé kan ní bóbó. Ó ní èmi ló dùn jù. Ọmọ yóò wà sọ́dọ̀ mi báyìí, yóò ṣèbò sí mi. Where are you gate? Where are you gate? Èmi kò ṣèbò sí John Thomas, John Thomas. Ṣé ìrẹ́ nìkan kan ṣe yìí mo ti láti jẹta? Tẹ́ bá rí màdàmù, wọ́n lè jẹun, wọ́n wà nílé tí ọ̀rọ̀ kalẹ̀ bí ẹ̀fọ́ yẹn gan.
Ọlọ́run á fún wa rí. Ẹ jọ̀ọ́, Mrs. Juliet wa ńkọ́?
Àní wà nílé tí ọ̀rọ̀ kalẹ̀.
Ẹ jẹ́ ká rí wọn.
Ẹ fẹ́ rí wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Wà nílé. Ẹ má bá wa kún fàdúrà ṣẹ́ gbọ́.
Ẹ ṣé o, ẹ kú ìdìde, ẹ kú ìfẹ́. Àtijẹ́ta láti rọ́mọ mi o, àtijẹ́ta láti rí o.
Ó mà ga ọ. Ìgbésẹ̀ wo lẹ ti wá gbé báyìí?
A ti report ní appropriate quarters. Wọ́n dẹ̀ láwọn tí ń bá wa ṣiṣẹ́ lé lórí, wọn láwọn tí ń ṣe ni ọkọ́ lọ́jọ́ bá wa ṣe ni o.
Ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run á fún wa rí.
Ẹ ṣé kó, àmọ́ mi rò bóyá mo ráwọn ojú yìí rí, ẹ má bínú.
Níbọ̀ yìí ni wà, ìyàwó Mr. Káyọ̀dé ni mí.
Ah! Ẹ wo, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ mà.
Thank you so much for the love.
Sorry ma.
A ò ní fi irú ẹ̀san fúnra wa. Thank you so much. Ẹ kú fẹ́, ẹ kú fẹ́.
Pẹ̀lẹ́ mà.
Kí ni wọ́n fẹ́ fi ṣe yín lálejò? Ṣé máa jẹun kún?
No.
Ẹ ṣúọ, ẹ ṣúọ.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́. Yes ma.
Ẹ ṣé gan.
How are you holding up ma?
I'm not holding up at all. I'm not holding up. Ẹ ṣé.
Baby, wake up, give me sweet love, make me feel alright, feel alright. I'm high on you, boy, only you, boy, fit to do me alright. I can't get enough of you now. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Make I feel alright. Oh, alright. Baby, be all over me. Make I be all over you. I just want you all night long. I just want you all night long. Baby, be all over me. Make I be all over you. I just want you all night. I just want you till I feel alright. Oh, alright. I can't get enough of you now. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Don't stop. Give me all your love, baby, all your love. Make I feel alright. Oh.
Ọládèjì, àmà tí ìró ọmọ mi. Ọmọ mi dà o. I need to see my child.
It's okay. Jẹ́ ká kọ́ nígbàgbọ́ ní Ọlọ́run. Ọlọ́run máa fún wa rí.
Ọmọ ẹni kú, ó máa sàn ju ọmọ ẹni nù lọ. Ah! Ojúkan ẹ̀pà, ojúkan ẹ̀rẹ́ tí mi ò bí púpọ̀. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run.
Àwọn ọlọ́pàá wọ́n kúkú ń try best o. They are trying. By God's grace, we will see our child. We will, eh? Ta ló wá ń flash mi pẹ̀lú private number at this time of the night? Hello? Ẹ jọ̀ọ́, ẹ private number ni, ta ló ń pè mí?
Ṣé wàá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ àbí o fẹ́ máa ṣe ìwádìí ẹni tó ń pè?
Ẹ ìgbà tí ẹ fi private number pè, ṣé bẹ́ẹ̀ ṣáà máa sọ orúkọ yín?
Ṣé o ní ẹ̀mí ọmọ ẹ lò?
Ẹ ọmọ mi!
Níbo?
My child!
Níbo ló ti bá wa rí?
Wait, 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 calm down, calm down, kò tí ì sọ, kò tí ì sọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé bó ló wà?
Ibo ló wà? Ibo ló wà?
Àwọn ní parents ẹ̀, àwọn ní parents.
Yes, we are the parents. Ẹ
Kí ló ń sọ?
Ah, ibo mo ti fẹ́ rẹ̀?
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ sí?
Ẹ gentleman, please. Hello.
Bá mi gbé fóònù jáde.
Wọ́n ti cut, wọ́n ti cut.
Àní wàá tó ló kọ́ọ̀tì.
Hello?
Ó bẹ̀rẹ̀ ní pé àwọn wo ni?
Mi ò tiẹ̀ Ah, number pè.
Ibo láti rí? No dáná. Ah! Oh! Oh my God.
₦30 million for ransom. But that is too much. Well, àwọn people yẹn try láti play smart nìyẹn o. But mélòó mélòó rẹ̀ ló láti ṣe. If not for the fact wípé private number tẹ̀ náà fi ń pè. Ah, but the track wọn down. Mélòó mélòó rú ẹ̀. Do you understand? But for the fact pé wọ́n ṣe pè yín yẹn, I believe me, ẹ̀kọ́ tí ń fi ojú mímú wọn nìyẹn.
Ẹ wo Officer, ẹ ṣàánú mi. Ṣé ibẹ̀ ṣe ń wò mí, mi ò ju báyìí lọ o. Ṣé ibẹ̀ ṣe ń wò mí, ilé ayé mi là ń sọ̀rọ̀, ìgbésí ayé mi, ọmọ yìí. Ah, tí kò bá ṣe kàn á ṣe mí, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́. Do everything in your power to help me find my child, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ju báyìí lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn ni, àwọn ni.
Now, pick it and put it on speaker.
Okay.
Hello?
Ó yà yín lẹ́nu.
Hello sir, owó yẹn náà là ń try láti gather.
Mo ní kí n máa report, but ẹ fẹ́ máa prove stubborn. Well, ọlọ́pàá ò lè keep operation tiwa. The venue will change, but the amount is now ₦40 million.
40 million pọ̀ ju 40 million.
Ọkú, ọkú, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Wọ́n ti cut.
Ah, mo dára, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ bá wọ ọmọ mi, ẹ bá wọ ọmọ mi, ẹ jọ̀ọ́ tó ìjọ lọ, ó ti wà ọjọ́ ìbẹ̀ mi mọ kó tó ṣe fún lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́.
We'll try our best, you understand? We'll try our possible best to take this one, you understand?
Eh?
Don't worry. Just make sure you pick the call, put it on speaker, try to.
Kì í ṣe ọ̀rọ̀ try, 40 million ni
Ẹni fọ̀rọ̀ wọlé jáde, wọ́n sọ pé bọ́jà bá gẹ̀tọ̀ mọ́ padà, fọ̀rọ̀ wọlé jáde. Ẹni wọ́n sọ pé bọ́jà bá gẹ̀tọ̀ mọ́ padà, ẹjọ́ wọ́n ní kò nísinsìnyí kan tó ń sọ ọ̀rọ̀ wọ́n ló ń sọ. Ṣé ìwé sábà mi wá? Ẹ wo, àní ètò ìfọ̀rọ̀ wọlé ọmọ mi is very important.
A ní kó má bá mi yọ̀nà rẹ̀ mi, cheers.
Kíni? Kíni? Kí má bẹ́ẹ̀ yọ pé kíni?
Mi ò understand.
Bùnmi, kí má bẹ́ẹ̀ yọ pé ọkùnrin kan fẹ́ fi ìyàwó ẹ̀ sílẹ̀ torí tiẹ̀.
Jọ́, torí Ọlọ́run, báwo ló ṣe jẹ́bi mi? Àbí ìwọ mọ̀ pé tí orí ọmọ ẹranko ò bá burú nugbó, ẹ̀kẹ́ ọmọ ènìyàn ò lè dùn nulẹ̀? Is she me? Is me she? Báwo la ṣe wà related? Ṣé mi mo cause nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn ni?
Bùnmi, Bùnmi, tó bá tiẹ̀ ro ti gbogbo nǹkan, ro tọmọ tó wà láàrin wọn. Èmi tèmi àtọkọ mi gan ṣì ń wojú Ọlọ́run, mi ò lè jí láàárọ̀ ọjọ́ kan kí n gbàdúrà pé kí n lose ọkọ mi, ká tó wá sọ àwọn tí èso ti wà láàrin wọn.
Ìyá pẹ̀lẹ́ o, ara mi dẹ́kun máṣọ iye eléso tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kò fẹ́ sunkún. Jọ́, torí Ọlọ́run, ṣé bó ṣe wà tó wà married o like ara ẹ̀, ṣé kémi náà má settle down ni? Anyways, for the records, I got gist for you. Actually, èmi àti olólùfẹ́ mi, very soon everything ma wà settled. Like our mission wa báyìí àti wà ní 90%. So kù 10% kí mission wa kó wá complete. Èmi bá di like mo di like ìyàwó, like we be joined together in matrimony, money, ọmọ gidi, gbogbo àwọn nǹkan mèremère inú ìgbéyàwó.
Mission. Àtọ̀ ẹtì.
Ṣé wàá cheers báyìí?
Kíni? Ṣé o gbádùn?
Madam,
Sir.
Mi ò mọ ìdí tẹ́ fi ní ká ríra níta o.
Sir, mo fẹ́ kẹ́ monitor Daddy Charles dáadáa.
Daddy Charles, excuse me?
Yes, Daddy Charles, Mr. Oladeji.
Ah, madam, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin ẹ má worry, ẹ send àwọn boys yín kí wọ́n máa ṣọ́ every step tí wọ́n bá take, or kí wọ́n check incomplete building tàbí mọ́tò tó bá.
Excuse me, madam. Are you sure of what you're saying?
I'm very sure, sir.
Gbogbo tẹ́yìn sọ yìí, báwo lẹ́yìn ṣe mọ̀?
Ṣé ẹ rí, ó kọjá òye mi, ó dẹ̀ kọjá òye èèyàn. Àmọ́ mo fẹ́ kẹ́ ṣe nǹkan tí mo sọ fún yín.
Okay.
Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ need any information or ẹ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, ẹ pè phone number mi.
Oh, that's not a problem. Thank you.
All right, sir. Kenny, nice day.
You too.
Yes, sir.
Nǹkan mi ni, àyànmọ́ mi ni.
Kádàrá tí mo gbé wáyé.
Dúró, lady tí mo rí ẹ tó ń bá sọ̀rọ̀ níta yẹn, ibo ló ti mọ̀?
Ó wá fún mi ní information lórí ọ̀rọ̀ missing child Mr. and Mrs. Aderibigbe ni, sir. Yes, but for that fact, sir, mo rò ó wípé bóyá àárín òun àtàwọn colleagues ẹ̀ tán jọ ń play game yẹn tẹ́lẹ̀ kò gún mọ́ ni. Ìdí nìyẹn tó fi wá cast wọn.
Ok. Kí ni ò ń rò bí next line of action ẹ?
Sir, I will just arrest her. I want to arrest her because that woman, I think she knows much.
Ó ṣe má dàrẹ́ láàmú. My brother, má dàrẹ́ láàmú. Má stress ara ẹ rárá. Ṣòro kan tó gbé ẹ débi, mo ti ní encounter pẹ̀lú woman yẹn. There is a particular case tó jẹ́ pé òun ló help wa. But I arrest ẹ torí pé woman yẹn padà kú. She's just naturally gifted. In fact, ó sọ àsọtẹ́lẹ̀ kan fún mi nígbà yẹn nípa ọmọ mi tán kidnap. Ìgbà tó ń sọ time tó bọ́ sí, èmi kàn rò pé ó ń try láti play smart ni, mo kàn wave ẹ̀ dànù ni. Eventually nǹkan tó sọ padà ṣẹlẹ̀.
Wow.
Ó ṣẹlẹ̀ o. Nǹkan tí mi bá advice ẹ rè, just follow her lead.
Sir, I should follow her lead.
Straight. Ìyẹn ló máa help ẹ.
Okay, thank you, sir. Thank you, sir.
Please do that.
Yes, sir.
But babe, kí tún ni problem báyìí? Eh, kí ni problem? Kí la tún rí gbọ́? State àwa ó yẹ kí mission wa ti wọ 100% now. Ó yẹ ká ti parí gbogbo kinní now. Ah, please don't touch me. Má fọwọ́ kàn mí. Adé máa sọ, má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí.
Okay, I'm not touching you. But o láti calm down. See, in no time, this thing will be over.
It better be. I'm tired. Ah.
O láti ní sùúrù o. Okay. Ó dà pé ó ti tún bínú àbí? I know the password.
Please, please don't even come.
I know the password, baby. Come on. Guy, bó kí n ṣe ibi tá a sọ̀rọ̀ sí lélẹ́yìí, kí ló ń ṣẹlẹ̀ gan? We agreed on 20 million. Next thing, mo ń gbọ́ pé ẹ tún add 10 million, making 30 million. Why? As if that was not enough, you now added another 10 million, making 40 million. Why? Who does that? Ẹ má dágbó kíní ìrú now.
Hey, hey, hey. This is business. Lóòótọ́, ìwọ ló mú deal. But I am the dealer. I know what's up. And I make decisions. Now let me tell you something. I know how many billions of naira your wife is worth. I see no reason why you are giving us 20 million. Ni mo ṣe decide láti add extra 20 million sí fúnra mi.
Actually, that's not a bad idea. I think I like it. It can work. But the sharing formula remains the same.
No. No.
Why?
Extra 20 million naira tó wà lórí ẹ̀ is personally for me.
Uh-uh.
And the remaining 20 million we share it according to the initial deal.
No, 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 kò possible. Ìyẹn ò lè work now. Why? Why should you be that? I brought the deal, man. I brought the deal.
If you move, I'll blow your head.
Ọládèjì!
Ọládèjì.
Ah.
Ọládèjì. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ra gbà ẹ? Gbogbo nǹkan tó ń bi mí, tó ń béèrè lọ́wọ́ mi ni mo máa ń ṣe fún ẹ. Mo fi gbogbo ara mi, mo fi jíǹkẹ́, mo fi fẹ́ràn Ọládèjì. Kí ló dé? Why would you do this to me? Why? Ọládèjì! Ọkùnrin níkà o.
Ọládèjì, ìyàwó tó bímọ fún ẹ, ọmọ bíbí inú ẹ, so o plan pẹ̀lú àwọn kidnappers torí wípé ó lówó ju ẹ lọ, àbí? Mo promise ẹ, wàá kú sẹ́wọ̀n.
Ẹ wo, ẹ wo níbi tọ́lọ́ dé dúró yìí, ẹ má paint kankan mọ́, ẹ má sugar coat ẹ. Òun kọ́ ni mo bímọ fún, òun kọ́ ni bàbá ọmọ mi, but he's my husband. But you promised me, ó ní o máa ṣe bàbá fún. Ṣé mo ṣe máa ṣe bàbá fún lélẹ́yìn? Ṣé mo ṣe ṣe bàbá fún ọmọ lélẹ́yìn? Ìyá máa jẹ ẹlẹ́dàá mi á dà fún ẹ, àfi tí o bá yẹ pé mo lẹ́lẹ́dàá ló kù.
Ẹ wo, mà, ẹ̀yin ni mo rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì mi.
Wo, ẹ dìde tí yín o, bó ṣe gbá yín ló ṣe gbá mi o. Ọlọ́wà pèsè ọkọ gidi fún yẹn, dìde tí yín o.
So ìwọ náà tún di kidnapper. Àyà máa jẹ mí láyé mi, ẹlẹ́dàá mi máa
Ẹ ní sùúrù, where is my child? Ibo ló gbé pamọ́ sí? Gbé ọmọ mi jáde. Where is my child?
I'm sorry, ẹ ní bínú ni, Bùnmi, please. See, what I do is I play women, yes, láti gba tọwọ́ wọn. Mi ò mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀ at the end of the day. Mo ní kí n ṣe tán pẹ̀lú Juliet kí n wá bọ́ sórí Bùnmi ni.
My child. Ẹ bá mi wá jáde. Where is my child? Ẹ bá wá jáde.
Calm down, calm down. Your child is safe.
Okay.
According to Ifa.
Okay.
Officer, please bring the child.
Ẹ bá wá ọmọ mi.
Ó máa kú sẹ́wọ̀n, ayé máa bàjẹ́ ni. Ó tún sọ̀rọ̀, tún sọ English, kò ní dáa fún ẹ.
Come here, come here, come here. Má fara kàn, má fara kàn, má fara kàn, má gbé kàn. Ọmọ mi, ọmọ mi. I miss you too, my baby.
Daddy, why are you not happy that I'm saved?
Officers, move them, please.
Mo rojú bọ̀bọ́ yẹn bẹ̀yẹn, ó fẹ́ gún mi ní fọ́ọ̀kì.
Ó ní Ìdòwú yìí bá ẹ sọ̀rọ̀. Yé! Yé!
Orúkọ mi ni mo ní owó, mo lóògùn.
Méjì nínú àti bàbá àǹjọ̀nù ọmọ fúnra rẹ̀. Ọpẹ́ mi dà.
Ṣe ní àwọn olórí burúkú egun tó máa ń yí àṣà aṣọ ẹ̀yà rẹ́kọ̀ egun yẹn jáde, kálá egun yẹn jáde láti inú aṣọ ẹ̀ máa pa ogun wọn. Olórí burúkú á lè máa yẹ egun sáṣọ. Wẹ́rẹ́ ni.
Ó ti ń di èèyàn lólò.
Táwọn tó kàwé tọ́lọ́run kẹ àzìtọ́mọ báyé ìṣe lọ tó bá bá wa bí àwa náà máa bọ̀.
Can you imagine?
Gbẹ́nu rẹ̀ dákẹ́, ìwà fẹ̀yìntàn lásán lásán.
Ìyàwó tèmi ló bá bẹ́ẹ̀.
Ohun tó kàn sí ni pé ká fún ọmọ wa lórúkọ. Grandma, ẹ gbé ọmọ wa.
Tí orúkọ bá jáde lẹ́nu ẹ yẹn, àgò tó wà wájú ẹ ni màá là mú ẹ lórí. Ṣé Jésù ló ṣe kò mọ̀ ni? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ta ló ṣe rà?
Are you normal? What's your problem? How can you just come to, if it doesn't shame, come by somewhere that you can see pé timber and caliber, oh then wow, jump talk, it's talking rubbish.
Orí ló ní ṣe, àyànmọ́ ò ṣe pè lẹ́jọ́. Nǹkan mi ni, àyànmọ́ mi ni. Kádàrá tí mo gbé wáyé, ẹlẹ́dàá ló máa kọ́. I live for who I am, I am what I'm meant to be. Yeah. Ṣe rere ó ṣe rere, ṣe rere ó rere ló tọ́, ìkà ò dọ́là, rere ló pé o. You know, no, no. Ṣe rere ó ṣe rere, rere ló tọ́, àtẹ̀wọ́ lábọ́lá, àwọn ẹni tó kọ́ o. Don't you ever look down yourself. Your light has to be seen, no matter what you're going through. You have the best in you. Ìgbà ṣá ló nígbà ń lò. Àyànmọ́ yìí ò gbóògùn rárá. Rárá o, kádàrá ò dọ́gba. Just do it o, do it o. Ṣe rere o, ṣe rere, ṣe rere o. Rere ló tọ́, ìkà ò dọ́là. Rere ló pé o. You know, no, no. Ṣe rere o, ṣe rere, rere ló tọ́. Àtẹ̀wọ́ lábọ́lá, àwọn ẹni tó kọ́ o. You can make the world a better. Ṣe rere o, ṣe rere, ṣe rere o. Rere ló tọ́, ìkà ò dọ́là. Rere ló pé o. You know, no, no. Ṣe rere o, ṣe rere, rere ló tọ́. Àtẹ̀wọ́ lábọ́lá, àwọn ẹni